Mo kí yín níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì Olórí Ẹwàdé TV wípé a kú ìgbà yìí, a kú àkókò yìí o. Mo tún ti gbé e dé o lóní yàjóyàjó. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Satguru Maharaji nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ọyẹ́ èmi àti yín láàjọ gbọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Ẹ bá mi subscribe o, ẹ ṣeun.
Bàbá wa Satguru Maharaji, ẹ kú dédé àsìkò yìí, a kú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ní ṣókí, ẹ bá mi kí àwọn tí wọ́n wò yín lọ́wọ́ báyìí.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ lóko, nílé àti lókèèrè. A kí yín o, ẹ̀yin kábíyèsí wa, pàápàá àwọn ex-president, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, a kí yín o, a dẹ̀ kí kábíyèsí wa Aláké Abẹ́òkúta àti gbogbo àwọn òye, àwọn high chief, gbogbo yín la kí. Ilé o, ṣe dáadáa la bá yín, mo pé àlàáfíà la bá yín.
Ẹ ṣeun gan, bàbá wa Satguru Maharaji. Tá a bá wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu ọ̀sẹ̀ 2 sásìkò tá a wà yìí, a rí pé atẹ́gùn tó ń fẹ́ láti ọ̀sẹ̀ 3, oṣù kan, oṣù 2 sẹ́yìn, ó ti yàtọ̀ sí afẹ́fẹ́ tó ń fẹ́ nísìnyí, tó túmọ̀ sí pé ààrẹ tuntun ti gba ìṣàkóso agbára.
Àlàáfíà ló dé.
Àlàáfíà ti wá jọba, owó dísù wálẹ̀, owó kerosene wálẹ̀, owó gáàsì wálẹ̀, ṣùgbọ́n owó pẹtiróòlù ó gbé owó lórí pẹ̀lú àwọn oúnjẹ. Ṣé ìjọba tuntun yìí, ṣé ìpinnu ẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè yìí pẹ̀lú ìgbésẹ̀ ṣó dáa àbí ó kù díẹ̀ káàtó?
Lọ́jọ́ náà la dé náà débẹ̀, kò tí ì pé ọ̀sẹ̀ 3.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa wò díẹ̀díẹ̀ lọ́wọ́ tètè, a mọ̀ pé pẹ̀lú irú agbára àti ìfẹ́ ìmọ̀ àti ẹni tí Tinubu ti ṣe tẹ́lẹ̀, President Tinubu ti ṣe tẹ́lẹ̀, a mọ̀ pé gbogbo ẹ̀ á yí sí dáadáa báyà.
Ẹ ṣeun gan. Ìbéèrè wa rèé, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress, wọ́n ní tí àwọn bá máa gbáwó oṣù tá a wà yìí, ó gbọ́dọ̀ gbé ẹnu lọ sókè ju nǹkan tí wọ́n fún wọn lọ tẹ́lẹ̀. Wọ́n wá ní owó eléyìí tí wọ́n fi kún yẹn o, kò sí lára owó oṣù wọn o, minimum wage. Wọ́n ní minimum wage yẹn, kí ìjọba ṣẹ̀ṣẹ̀ wá tún fi owó kún kó lọ sókè sí i. Àwọn èèyàn wá ń béèrè pé ẹ wá o, ẹ fọwọ́ mú kan ní àìjẹ méjìlá bàlàdé, ṣé kán kúkú fi kún owó oṣù yín kẹ́ ẹ gbà á, àbí kí wọ́n compensate pé ìwọ̀nba owó tẹ fi kún owó tẹ ti ń ná èyí tó bá yín lójijì lórí ọ̀rọ̀ owó epo yìí, wọ́n kúkú máa ṣèyẹn lọ. Ọ̀rọ̀ wá pín sí méjì. Kí lójú ìwòye bàbá wa Satguru Maharaji?
Àwọn Labour Congress wọn ò ṣe dáadáa látijọ́ yìí.
Lọ́nà wo?
Lọ́nà oríṣiríṣi. Ẹlòmíì wà á lọ gbowó lọ́wọ́ wọn tí wọn ò ní jẹ́ kí wọ́n san 18,000, ẹ̀mí 30,000. Afẹ́fẹ́ pé flat rate 100,000. Ní tó máa tún máa jà ní pé kó má sí casual workers mọ́. Ẹni tó bá ṣiṣẹ́ ọjọ́ 8 ní ẹ̀kan sanwó ẹ̀, kó má place ẹ̀ sí casual, kó máa san fún gbogbo wọn. Àti pé àwọn labour láti go deep into àwọn companies tí àwọn òyìnbó lò, tí wọ́n yan àwọn èèyàn wọn as chairman, tó máa ń lò wọ́n bí chairman, tó bá ní case, tó bá lọ sí labour, wọ́n á fọwọ́ tì sẹ́yìn torí pé wọ́n ò rí tí wọ́n jẹ́ ń bẹ̀. So bó ṣe bá ṣe ń wí, labour ò try, wọn ò ṣe kankan rárá. Ó dà bí wọ́n wà confused. Bó wà ní wọ́n ní TUC àti Labour Congress kò lọ, kí gbogbo wọn kàn ṣe kí ni, wọ́n merge, tí wọ́n merge 100,000.
Àwọn Labour bẹ́ẹ̀. Wípé kí gbogbo wọn parapọ̀ sábẹ́ umbrella kan.
Bẹ́ẹ̀ni, èwo ni pé kọ́ máa fi trailer kó workers kan, káwọn òyìnbó kọ́ máa fi air condition bus wọ́n fi ń kó wọn. Kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Báwo ṣe jẹ́?
Pé ọmọ ẹlẹ́ran wá ṣe wá máa jẹ egungun nílùú wa, kí nǹkan máa pè wá lẹ́rú.
So ìyẹn kọ́, ìyẹn nìkan kọ́, àwọn workers, ó yẹ pé any company gbọ́dọ̀ ní medical facilities. Ìbàjẹ́ èèyàn márùn-ún ní, èèyàn mẹ́ta ní o, 10 ní o, medical wọ́n gbọ́dọ̀ jà fún medical facilities, wọ́n gbọ́dọ̀ jà fún educational rights, wọ́n gbọ́dọ̀ jà fún transportation, wọ́n gbọ́dọ̀ fún wọn ní accommodation, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò gbọ́dọ̀ jẹ́ kí worker a kàn máa gba salary, a máa gba owó ní company. Àti pé company yẹn, ó yẹ kó ní nǹkan tí ó gbé lẹ̀ fún àwọn staff.
Bẹ́ẹ̀ ni, á kàn ní tó máa gbé fún àwọn staff, kí ẹ pé kí wọ́n máa kàn máa kówó lọ, kó máa kówó lọ, kí òṣìṣẹ́ máa kí a máa jẹ wọ́n à nígbà yẹn mọ́.
Ẹ ṣeun gan, bàbá àṣà. Kí wàá ní ọ̀rọ̀ àmọ̀ràn yín fún ìjọba àpapọ̀, pàápàá jù àwọn iṣẹ́ kan wà gẹ́gẹ́ bí ẹ ti sọ lórí ètò kan, ẹni ojú òpópónà láti ìlú Ìbàdàn wọ ìpínlẹ̀ Ògùn tó jẹ́ Abẹ́òkúta wá ń bí bí kòtò ọ̀run ni. Kí wàá ní ọ̀rọ̀ àmọ̀ràn yín, torí ojúṣe àwọn kan ni tí wọn ò ṣe é, ṣùgbọ́n ìjọba ẹ̀mí ti gbàgbára ń sìn. A dẹ̀ mọ̀ wípé ìjọba tó súnmọ́ àwọn mẹ̀kúnnù ni, tó dẹ̀ ṣetán láti ṣe dáadáa. Kí wàá ní ọ̀rọ̀ àmọ̀ràn yín fún wọn lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí?
Ẹ nǹkan kékeré ni gbogbo problem tí ń bẹ, ó yẹ kí wọ́n computerize wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n á computerize wọn so that tí president bá ti tẹ button kan báyìí, á mọ títì tí ò ṣe ṣe, tí wọn ò tí ì ṣe, èyí tí wọ́n ṣe tí wọ́n ò ṣe dáa. Tí wọ́n ti tẹ button báyìí, á mọ case tí ń lọ ní kóòtù, á mọ case tí ń lọ ní ọ̀dọ̀ ọlọ́pàá. Ṣọ́rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Not only that, èwo ni ọmọ sùkúù tá à ń rí ìta láago 10, kí ló ń wá?
Kí ló ń wá kiri pẹ̀lú aṣọ lọ́rùn?
Àgbọ̀rọ̀ èwo ní lecturer náà tó di pé handout ló ń tà?
Tí ò lọ sí kíláàsì mọ́.
Tó lọ sí kíláàsì mọ́. Pẹ́pẹ́ lómi kílẹ̀ ń wí yìí, a ní bó o dá mi lóhùn o, wọn ò lè pass o. Kò lè sí so á wà tó yẹ pé telephone number kan wà tí lecturer bá ti lè rìnrìn kùnrin, á phone nọ́mbà yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọlọ́pàá, tọ́lọ́pàá bá rìnrìn kùnrin, á ní nọ́mbà tá a phone. Sọ́nà mi yé yín?
Àgbọ́yé.
A dẹ̀ fẹ́ pé àwọn ọlọ́pàá kan máa gbé tag dání, àti pé mọ́tò tí transport tó ń lọ láàrin ìlú, gbogbo ọ̀nà máa ní nọ́mbà, gbogbo ọ̀nà máa ní rédíò, so that ibikíbi tí wọ́n wà ní Alpha Alpha, kúnlé kúnlé, níbo ló wà? Á ní mo wà ní Calabar. Passenger mélòó ní bẹ́ẹ̀? 20. Ó parí, wọ́n mọ̀ ẹ́. Ẹ wo ọjọ́ sí ọjọ́ kan bẹ́ẹ̀, wọ́n ní railway pa arábìnrin kan pẹ̀lú mọ́tò ẹ̀. Báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀? Ó yẹ kí wọ́n ti mọ̀, kí wọ́n ṣe bẹ́ẹ̀ pé kí mọ́tò, kí train tó débẹ̀, wọ́n á ti mọ̀, wọ́n á ti lock ibẹ̀ yẹn.
Mọ́tò kankan ò ní lè kọjá.
Kò sí, kò lè kọjá.
Ó dìgbà tí train yẹn bá lọ tán.
Now, èwo ní títì bíi tí àwọn ọlọ́pàá náà tó ń lẹ̀, àwọn road safety àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí major road ní aago 9 wọ́n ti kúrò ńbẹ̀. Ó yẹ kó máa fún wọn ní arrears. So jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kó wọ́n cut salary members of the Legislative Assembly. Yeah, ó yẹ kó wọ́n cut salary wọn, iṣẹ́ wọn ó jẹ́ on contract basis, wípé kí ni wọ́n wá láti wá discuss bill. Tí wọ́n bá ti pass bill, wọ́n padà lọ. Jẹ́ gbọ́n báyìí? Tí wọ́n padà lọ nígbà tí wọ́n bá discuss bill, wọ́n á padà lọ. Ó parí, kò jù bẹ́ẹ̀ lọ. Àti pé ilé yẹn kò ní di pé ẹnìkan ló ní ilé, wọ́n máa ní legislative quarters. You go there, tó bá ti parí service ẹ̀, o ṣe kí ni?
Kó máa lọ.
Kó fi bẹ̀yẹn lẹ̀. Kò ní ìdí pé kíní a máa ṣe yẹn fún fún ọkọ̀. Àti pé àwọn tí wọ́n wà níbẹ̀, owó tí wọ́n gbà, constituency projects, a fẹ́ ká screen wọn ní kọ̀ọ̀kan, ká mọ ibi tí owó lè lọ. Nígbà tí wọ́n lù wá káàkiri, tí wọ́n jó wa níná nígbà NADECO, nígbà SDP kankan lò, àwọn tí ń bẹ náà tí wọ́n kówó jẹ náà ni wọ́n ṣe. So nísìnyí, nígbà tí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí ò bófin lọ, á tún wá fún wọn léè pẹ̀lú tí wọ́n kó. No, wọ́n gbọ́dọ̀ account fún, wọ́n gbọ́dọ̀ account fún. Teacher gbọ́dọ̀ account, lecturer gbọ́dọ̀ account, minister gbọ́dọ̀ account, chairman gbọ́dọ̀ account. Ẹ̀rọ ní north báyìí, tó bá ti gbówó débẹ̀ báyìí, àràbà àràbà ni wọ́n á fi, kò ní sí nǹkan kan. Ó yẹ ká gbà sí, ó yẹ ká mọ̀. Tó gbọ́dọ̀ ṣe ní ìyá àgbọ́dọ̀ wò wọ́n. Now, ẹ gbọ́ wípé wọ́n ta thousand 1004, wọ́n ta Nigerian Airways, wọ́n ta Ìkòyí Hotel, wọ́n ta wọ́ọ̀fù kankan. Fún kíni? Ṣé wọ́n fẹ́ kí Nàìjíríà kówó ni? Gbogbo kíní ẹ̀, ìjọba gbọ́dọ̀ rí sí i, nítorí pé kíní owó wa ní èèyàn gbọ́dọ̀ jẹ́ méjì mọ́kà. Gbogbo allowance wọ́n fún wọn yẹn, wọ́n gbádùn wọn ní ticket. Ẹlòmíì jẹ́ chairman of committees, wọ́n fún wọn ní perks left and right. Èwo ni pé gbogbo nǹkan owó tó yẹ kó máa fi ṣomi fún aráàlú, kó dẹ̀ ló gbé pamọ́. Ẹlòmíì gbé lọ sí Dubai, èmi ń gbé lọ sí London. Ẹ̀hẹ́n.
Báwo la ṣe fẹ́ ṣe? Now, wọ́n pè kan ní medical tourism. Ara ẹ̀yà o, bàtà ṣèwé nì, àwa lọ ta owó nì ní black market. Ordinary man ló máa affect, ló máa bàjẹ́. So àti pé pàápàá NEPA, èmi lọ sí court ní 2009 wípé a fẹ́ bill by marginal
Tẹ́ẹ̀kan jókòó pé, "Ah, iye báyìí ló yẹ kí lágbájá lò, ẹgbẹ́ àkọ́ iye báyìí fún un."
A dẹ̀ gba judgement láti join. So a fẹ́ kí ìjọba rí sí i, àti pé NEPA, a fẹ́ kí wọ́n sọ di public limited liability company, kó má jẹ́ private mọ́, nítorí pé private yẹn wọ́n kówó jẹ, wọ́n kówó jẹ, wọn kò dẹ̀ sẹ́ni tó máa sọ̀rọ̀. Tó yọ̀ bá sọ á ní à orúkọ Jésù ọlọ́kan láì láì lọ́la, àwọn ọmọ wa ní o, ẹjọ́ ẹ fílẹ̀ nǹkan kan rárá. Ọmọ wa ní wọ́n ní tí ẹ tó bá tọwọ́ bọ náà, iná gbọ́dọ̀ jó.
Iná jó.
Àti pé position yẹn kò ń ṣe position tí anybody gbọ́dọ̀ wà. Ah, leadership ni àwọn ọmọ wa ń wò wá, àwọn ọmọ kéékèèké ń wò wá jùlọ. Àwọn tí wọ́n mú tí wọ́n ní wọ́n ṣe plea bargaining, ẹ jẹ́ kí wọ́n publish orúkọ wọn. Ó bá ṣeé ṣe ká gbé wọn sínú trailer, kó máa gbé wọn káàkiri pé àwọn tí wọ́n kówó jẹ leléyìí o.
Àwọn ọ̀bàlújẹ́.
Lórí nígbà táwa wà ní kékeré, ọmọdé náà ni wá báyìí sí o. A máa ń kọrin kan, kí ni ń fò lè ṣe láyé tí mo wá, kí ni ń fò lè nísìnyí, a ní kí ni ìgbà tó gbọ́ ó ṣàtì ó Ó ti ra kíní, ó ti ra aeroplane.
Olè ti wá di gbajúmọ̀.
A máa ṣe wàhálà, ìwọ tẹ́bi ń pa ó yá ní kí òun náà lọ gbé tiẹ̀. Àfẹ́ kí yẹn lọ tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wàhálà mi lè fẹ́ wọlé. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Lákòótán ní ṣókí torí àsìkò wa, ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn kan ní à ó ṣe dáadáa, àwọn kan ní kò ṣe dáadáa tó. Wọ́n wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn ìpínlẹ̀ yòókù gbà ẹ lọ ìpínlẹ̀ Èkó, ẹ lọ sí Ìbàdàn tí í ṣe Ọ̀yọ́, ẹ lọ sí Ọ̀ṣun State, kẹ wá gbé wá sí ti gómìnà wa ìpínlẹ̀ Ògùn, ẹ rí i pé gómìnà wa ò ṣiṣẹ́ tó. Ṣùgbọ́n kí ni ọ̀rọ̀ àmọ́ ó ṣiṣẹ́ tó o, kò ṣiṣẹ́ tó o, ó níbi tó kù sí o, àbí bí kò níbi kankan o? Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn fún gómìnà kó lè fi orúkọ rere, kí wọ́n lè fi ẹnu re pé tí wọ́n bá parí sáà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá lọ yìí?
Hey, now ẹ má gbàgbé ní 1974, yes, Gẹ̀ẹ́sì wọ́n máa ń tọrọ owó lọ́wọ́ Nàìjíríà. Wọ́n di pé lẹ́nu àwọn wá ń lọ tọrọ owó lọ́wọ́ wọn. Kí ló ṣẹlẹ̀? Ìmọ̀ lásán. Ajayi Crowther wọ Ogun State pẹ̀lú Bíbélì. We are known for it. Wọ́n ti mọ̀ pé Ogun State, ah, máyọ̀ máyọ̀ lórí Olúmọ. Bẹ́ẹ̀ náà ní ilé ni à ń sọ pé a lè rí Ọlọ́run láì Ọlọ́run bẹ nínú wa. Àìrí Ọlọ́run ni ló ń dá wàhálà lẹ̀. So a fẹ́ kí kábíyèsí wa, gómìnà wa, ibẹ̀ yẹn wọ́n ṣe research lọ́lùú òyìnbó káàkiri. Wọ́n béèrè pé kí ni ìmọ̀ tí Satguru Maharaji wí? Ìmọ̀ yẹn ni ó fún wa ní technology wa. Ìmọ̀ yẹn la máa rí ọmọ Ọlọ́run tí ń bẹ nínú wa tó jẹ́ kí bí í ṣe oyin. Ìyẹn ni mo lè sọ fún wọn, torí tí wọ́n bá ní ìmọ̀, kò ní sí èèyàn kú léwe mọ́, kò ní sí accident mọ́. Torí ọmọ Odùduwà wọ́n ní ó lọ ibi iṣẹ́, mọ́tò pa. Ah! Ní ayé ń bí àti sọ nǹkan, èmi ni bàbá wọn tó dé, kò síbi kán lọ wádìí, wọ́n lọ wádìí òrìṣà, ó wá lọ rọ́ọ̀dì àwọn oní ẹlẹ́sìn, èmi ni bàbá wọn. Òótọ́ tí mo dẹ̀ ń sọ ẹ̀ kò ṣeé yí dànù, tó pé òótọ́ yẹn ni gbogbo àwọn ìlú ńláńlá ló fi dé ibi tí wọ́n dé yìí. So knowledge ni wọ́n ní, tó bá gba knowledge, ẹ̀mí Ọlọ́run ni a máa darí wọn. Ṣé ẹ nígbà míì tí ìfẹ́ bá wà, ẹ́ pléètì 5 ráìsì fẹ́yàn 10 Ayọ̀ wọn.
Ayọ̀ wà.
Bẹ́ẹ̀ náà.
Oníyàrá kólóbó ó gba 20 èèyàn.
Bẹ́ẹ̀ náà lèmi Ọlọ́run ló kígbe, ó ń kígbe, àwọn ọmọ mi ń jìyà, wọ́n ń kú, nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Tó bá ti gba ìmọ̀, ẹ rí ẹlòmíì ní yàrá rẹ̀, máṣíìnì ó yọ. Ẹlòmíì kí ni ibi tó ń sùn sí, ẹlẹ́dàá ju nǹkan síbẹ̀ fún un, tí ò ní sí jà mọ́, kò ní sí ẹlẹ́yàmẹ̀yà, kò ní sí pé à ń lọ ṣoògùn sẹ́ni ni, a fẹ́ dìbò, à ń pààyàn torí pé mo fẹ́ di chairman, à ń pààyàn torí pé mo fẹ́ di gómìnà, gbogbo èèyàn á fòrà, àlàáfíà wọ̀. Ìmọ̀ ló kàn báyìí. Kí gómìnà dẹ̀ ṣàlàyé, wọ́n jẹ́ kí wọ́n fún wa níbì kan ní ilẹ̀ wa bí tó o bá Nípínlẹ̀ Ògùn, pàápàá l'Abẹ́òkúta.
Nípínlẹ̀ Ògùn.
Wọ́n lọ wádìí lamẹ́ríkà, ìmọ̀ yẹn lamẹ́ríkà fi di bí wọ́n ṣe dé yìí, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá wa Satguru Maharaji. Ẹ a máa rí yín bá. Mo lérò pé tó bá tún di ọjọ́ ìmọ̀, bàbá tún pè yín wá sórí ilé iṣẹ́ wa ní ìpínlẹ̀ Ògùn ẹ wá.
Ẹ máa ń wá yàrá bí
Láìpẹ́ láì jìnnà, á ṣiṣẹ́ lórí rẹ̀. Ẹ ṣeun gan.
Ẹ ayọ̀ mi o.
Àmín.
Àdúpẹ́ lọ́wọ́ pọ̀ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà tẹ ní àǹfààní tẹ fi eléyìí yẹ wá sí, ọ̀rọ̀ yẹn á máa ròkè.
Ṣe.
À ń rí pé ìjọba ẹ̀ pè wá pé káwọn náà wá sí radio station tàbí TV station. Ẹ má gbàgbé ọjọ́ ìbí mo fi sọ bẹ́ẹ̀. Èyí ní 16th 15 June
15th of June 2023.
Àṣẹ àgbórí ẹ̀.
Àmín.
Mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan.
Mo dúpẹ́ o.